Náà ń gbọ́ Koiki Media o, kíní kan kíní kan. Nigeria is sitting on the keg of gunpowder. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀, bàbá wa Ọbásanjọ́ ló sọ bẹ́ẹ̀. Ẹ bàbá náà ni, àwọn bàbá yẹn kò sọ̀rọ̀ sókè dáadáa ni. Mo kí gbogbo ọmọ Yorùbá tó ń bẹ ní United Kingdom. Mo kí ní abẹ́ pé gbogbo wa pátá, nǹkan kan ló gbé wa délùú yìí, nǹkan kan ló gbéyàn délùú yìí. Ah, ẹlòmíì ṣẹ̀dé lánàá ni, ẹlòmíì ti dé tipẹ́, ẹlòmíì túnṣe máa dé lọ́la. Bó ṣe máa rí nìyẹn. Máa jẹ́ kí nǹkan wá sọ fún ẹ pé ìlú òyìnbó ò dùn. Irọ́ ni o. London is sweet. Tó ń rojú mi, torí tó rojú mi bó ṣe ń dán, London dùn bàjẹ́. Mo kí ẹ, Kelvin Copman. Ẹ̀hẹ́n, ṣe rí gbogbo reason tẹ́ ṣe ń gba notification ni pé wọ́n ti ń pe kinní kan ní shadow banning. Wọ́n fi jẹ́ kí message mi kó rìn dáadáa. Ọlọ́pàá ló ń lọ yẹn nísìn, iṣẹ́ tí wọ́n lọ ń ṣe bó ṣe rọra ń lọ yẹn nísìn, torí wọ́n ti fi gbé sáàrin wọn síbẹ̀ bí àwọn kankan, bí wọ́n ti detect mọ́tò kan, torí wọ́n ti ń lọ. Plane ló ń lọ lókè yẹn. Bó ṣe láti rí nìyẹn. Àníkẹ́ jùsẹ́ níwẹ̀, ẹ sọ fún àwọn èèyàn pé sẹ́ Nàìjíríà economy ó ń affect wa. Nàìjíríà economy ó ń affect wa. Mo kíyà mi Dúpẹ́ Agboola, mo kí mọ̀ sí mi náà. Mo ti yọjú sí wọn láàárọ̀ yìí. Mo ti jáde látago 8 láàárọ̀ yìí. Ẹ má bínú, ẹ ká ṣe program láàárọ̀ yìí, but ìrìn àjò pọ̀. Ẹ rí aṣọ la wá kó nísìn. Àwọn tó ra aṣọ, at least ẹni tó sanwó aṣọ kò easy. Owó 2 hours nìyẹn, £11.44. Ẹ máa jẹ́ ká máa compare sí Nàìjíríà, but ní Nàìjíríà ó jẹ́ kó máa san more than 70,000 fún yín. Ẹ gbọ́ mi, ó jẹ́ kó máa san salary tó lè worth value bẹ́ẹ̀ ṣe jẹ́, torí pé Nàìjíríà ní gbogbo resources, àmọ́ kò jẹ́ ká rí lò. Nàìjíríà ní gbogbo resources, wọ́n wá ń gbé resources yẹn káàkiri. Èèyàn kan ń pè mí, mo mọ̀ bí ẹ̀gbọ́n mi ló ń pè mí, mo ń bọ̀. Ẹ̀gbọ́n mi, mo mọ̀ bí tẹ́ wà, but ẹ jẹ́ kí n gbé call yẹn. Ẹ ní sùúrù, ẹ̀yin tẹ́ wà lórí YouTube. Ẹ̀gbọ́n mi Kúnlé Ṣítà, mo kí ẹ bàbá dáadáa. Mò ń bọ̀, èèyàn kan ń pè mí, mò ń bọ̀. Ẹ má bínú mọ́. Nàìjíríà ṣì máa da. Ajá yìí nísìn, ẹ ó ń gbádùn jọ ẹni tó wà Nàìjíríà lọ. Ajá tẹ̀rín tó ń gbé lọ yẹn. Àwa ń sọ fún gbogbo ọmọ bàbá pé àbáyàn kankan jà o. Ẹ jẹ́ n gbé padà wá sójú mi, torí pé tí ẹ̀gbọ́n mi bá ti dé nísìn, ẹ a máa láti end the broadcast yẹn, torí private conversation láti wà láàárín wa. Kò ṣe gbogbo nǹkan ló máa wá sórí social media. Ẹ má yẹ kẹ́ni kankan sọ fún yín pé wọ́n kàn ń pariwo ni o, wọ́n kàn fi yín gbowó ni o. Ẹ jẹ́ kó máa sọ bẹ́ẹ̀. Nígbà tí gbogbo ẹ bá máa di gbàs gbòs, ẹ kò sẹ́nì kankan tó máa dá èèyàn kankan dúró mọ́. Bọ́ àfi jẹ́ kó di gbàs gbòs. Ọmọlúàbí ni wá. Ọgbọ́n tá máa fi tó, ọgbọ́n tá máa fi ṣe, Ọlọ́run máa fi kọ́ wa. Ẹ̀yin dẹ̀ ń sọ pé Kóìkì kò sí action now, kí ló dé látijọ́ kò sí action? Ẹ̀ action máa dé. Action tó kọ́kọ́ gbọ́dọ̀ dé ni pé ká create ọ̀pọ̀lọpọ̀ awareness, ká create ọ̀pọ̀lọpọ̀ awareness fáwọn tí wọ́n ti gbọ́ àgbọ́yé ètí tá a ṣe ń sọ pé a fẹ́ Yorùbá Nation, torí ẹlòmíì gbọ́ Yorùbá Nation bọ̀ kò gbọ́ dáadáa. Bẹ́ẹ̀ ni ìyá mi Dúpẹ́ Agbọ́lá, wọ́n ní Yorùbá Nation nìkan lọ́nà àbáyọ. Àwọn Haúsá gan ti wá gbóhùn sókè, wọ́n ní kólúkálukú máa lọ, kò mú jà dání. Mo kí olórí ẹbí wà látà, mo kí gbogbo ẹ̀yin màmá dáadáa tẹ́ ń gbé ní gbogbo South East. Ẹ wá fi jọ́ yẹn tẹ̀, ẹ wá fi gan ra nù, torí pé èèyàn bá bí èèyàn bá wà nínú ilé yìí, loneliness ló lè pààyàn, loneliness ó lè pààyàn nínú ìlú yìí, torí pé àwọn àgbàlagbà wá dá jókòó sínú ilé. Ọlọ́run ló ní ká bẹ̀rẹ̀ Yorùbá Nation, gbogbo wọn á ti engage wọn. Mo kíyà mi Abọ́sẹ̀dé Rachel, ìyá dáadáa. Ẹ mo kí gbogbo ẹni tẹ́ máa ń comment nínú Facebook wa. Ẹ bá mi gbọ́ wọlé share button. Ẹ má yẹ kẹ́ni kankan sọ fún yín pé ẹ wọ́n ń tàn yín ni o. Ẹ mọ̀ pé òun wà ní London, ìyàwó ẹ̀ wà ní London, àwọn ọmọ ẹ̀ wà ní London. Ẹ ó ń bọ̀ ní Nàìjíríà. Ẹ in tó máa fàya ó ti wà nínú ẹ̀ already. Ẹ ẹ̀gbọ́n mi dáadáa, ẹ má rí wọ, kò sẹ́ni kankan tó rí yín, èmi nìkan mò ń rí yín.
Oníbàjẹ́.
Ẹ̀gbọ́n mi dáadáa, ẹ jẹ́ n kí màmá táwọn nìyẹn.
Ẹ ìyàwó mi nìyẹn. Ó fẹ́ kí ẹ.
Màmá dáadáa, ẹ ti rí logo ọmọ yín tó ti wọ South East. Ṣàlàáfíà lẹ́wà. Ẹ mo rántí nígbà tí mo dé Liverpool Street, mo ní màá pè wọ́n, but as usual, ọkàn mi tún fò again, but it was a good thing pé sáré pè wọ́n pé ah, àbúrò ẹ ti wà ní South East o. Ẹ ṣé gan ni, one love. All right. Ẹ̀yin èèyàn wa, ẹ yẹ ká parí program kí ni ẹ̀bẹ́ gbọ́n mi sọ̀rọ̀ ẹ̀ tó rẹ́ láwọn ọ̀rọ̀ kan tẹ́ ẹ ká sọ. So mo kí gbogbo alẹ́ nǹkan sí i, màá tún padà wá.